Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Mo ní ṣé bá a ṣe máa máa bá lọ rèé? Ó lágbára o. Kàn fi èèyàn sí ẹ̀wọ̀n 120 àbí 110 ní àbí one kìíní kan kó ṣàtìlé 100. Funny things wá ní pé Yorùbá làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló dé tí Yorùbá ò fọwọ́ síbi tọ́wọ́ wọn ń gbé? Ṣé rí, máa play fídíò kan fún wa ní ìsìnkẹ́ wá gbọ́ bí arákùnrin ṣe ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí àwọn Yorùbá mẹ́ta, bóyá ní UK àbí ní US ni. Ẹ̀yin ká wò pé ṣé ká sọ pé ẹbí ló sún wọn débẹ̀ ni, ìpè àbúrò mi wà l'abroad, ẹ jẹ́ kí n kí ẹ̀ sí bẹ́ẹ̀ náà. Ẹ wá lọ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ tó ṣẹlẹ̀ sí wọn. Ó yá, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Tó bá lọ ṣe tágbára ẹ̀ ò ká, tọwọ́ pálábá bá ségi, wọn á níta ló rán níṣẹ́. Do your best and leave the rest. Ṣe rí eléyìí tí mo fẹ́ sọ yìí, màá gbìyànjú pé Yorùbá pọ́nbélé òun ni mo fi sọ gbogbo ẹ̀ tán, because ó wà very very sensitive. Ṣó ti yẹn sìn? So ṣùgbọ́n láti lè fi jẹ́ káyìn èèyàn kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn wa. Ìròyìn kan ṣẹlẹ̀ lájọ́ bíi mélòó kan. Ó ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀, ní state of Mississippi ló ti ṣẹlẹ̀ ní United States. Àwọn ọmọ ìlú wa mẹ́ta, ó tún wá jẹ́ àwọn ọmọ Yorùbá mẹ́ta ni wọ́n rán lọ lé ẹ̀wọ̀n. Ṣẹ̀rí tá a bá ń sọ eléyìí, a fi ń caution ara wa ni, a dẹ̀ fi ń dára wa lẹ́kọ̀ọ́. Kò sẹ́ni tí ò lè ṣe yàfùnyàfùn o. Kò sẹ́ni tí ò lè ṣe yàfùnyàfùn. Ó dé ìlú òyìnbó tàdé ìlú òyìnbó láàrin ọjọ́ mélòó, ó fẹ́ kọ́lé 1 million sílẹ̀, 1 billion sílẹ̀, kí ó fẹ́ ralẹ̀ sí Banana Island. Sùúrù mà ní. Àtẹ̀yìntẹ̀ wà ńlé náà tẹ́ ń tí wọ́n ní tẹ́ ń tí wọ́n gbọ̀ngbọ̀n. Ẹlòmíà lọ tọwọ́ bọ̀ nǹkan tí yóò jẹ́ kó tọwọ́ bọ̀. Ó ti ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ má ìwọ tó eléyìí, àǹfààní eléyìí ó máa jẹ́ àǹfààní fún ìwọ tó wà nílùú òyìnbó àti ìwọ tó wà, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ má lé, ẹ bá lẹ́gbọ́n lu òyìnbó, àbábúrò lu òyìnbó, àbọ́mọ́ lu òyìnbó, ẹ má lé wọn nílẹ̀kulè. Ntágbára wọn ò ká, ẹ má máa demand lọ́wọ́ wọn. Ẹ gbàgbé báwọn náà, àwọn náà ní ara wọn láti tọ́jú. Àwọn náà lẹ́bí, wọ́n níyàwó, wọ́n lọ́kọ, wọ́n ní àwọn ọmọ. Ẹ má demand nǹkan tó bá ju agbára wọn lọ lọ́wọ́ wọn. Ẹ̀kejì ń bẹ̀, wọ́n tó wà nílùú òyìnbó, má torí pé lágbájá kan ń ṣe kinní kan, torí pé kinní kan ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo, kó lọ ṣe tọ́wọ́ ẹ̀ tó ju agbára ẹ lọ. Tó bá ti fà á, ibi tí àwọn mẹ́ta yìí máa end up sí, ibẹ̀ ni wọ́n náà ń lọ o. Eléyìí ó jẹ́ ìròyìn yìí, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu púpọ̀ jù. Ó tún wá jẹ́ àwọn ọmọ Yorùbá mẹ́ta. Tẹ́lẹ̀, àwọn ọmọ Yíbò làwọn máa ń gbọ́ pé wọ́n máa ń ṣe gbá, máa ń ṣàwo, ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n. Ọládìméjì, ẹ̀rí fọ́tò wọn, òun ló wà nísàlẹ̀ yẹn o. Ọládìméjì Ṣeun Ayé lóòótọ́, ọmọ ọdún 30 ọdún ni, ọmọ 30 ọdún, ọmọ 30 ọdún ni. Wọ́n fún ní ẹ̀wọ̀n 95 years lọ́fun o. Eléyìí tó wà láàárín méjì yẹn ní Rasaq Adérọ́jú Rahim, 31 years ní. Ẹ̀wọ̀n tó tiẹ̀ fóun ní agbára, ẹ̀wọ̀n 115 ọdún, 115, 115 years lọ́ní kò lọ lónú lé o. Ẹ̀kẹta ní Fẹ́mi Alexandra. Fẹ́mi Alexander, ọmọ ọdún 45 years ni. Òun ló dàgbò fẹ́ẹ́ dàgbà jù nínú wọn. Ẹ̀wọ̀n 25 years lọ fún òun. Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn náà máa kúrò ní Nàìjíríà gẹ́gẹ́ bá ṣe wọ́n kúrò páwọn ń lọ ìlú òyìnbó mà ní. Wọ́n gbéra, wọ́n ń lọ sí ìlú òyìnbó. Ìlú Amẹ́ríkà ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ní Mississippi, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Lọ́wọ́ pálábá wọn ti ségi, wọ́n ti ń ṣe tipẹ́. Àwọn tá à ń wí nìyẹn o. Mo fẹ́ lọ agbo Wàsíù Àyìndé, mo fẹ́ lọ ṣóò, mo fẹ́ lọ náwó kán mọ̀. Nígbà tí wàhálà bá dé, gbogbo àwọn wèrè tẹ́ ń náwó fún yìí, wọ́n ò lè wá gbà yín. Àwọn ò lè wá gbà yín, àwọn kan ń gbà lọ́wọ́ yín ni. Tí wàhálà bá ti dé, ó ti dé nìyẹn. Òun lélẹ́yìn láti ìwọnú ilé báyìí sí ṣọ́fẹ́ báyìí ń ṣọdún bíi 5 nú ẹ̀ báyìí. Ẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọwọ́ pálábá wọn ségi. Kí ni nǹkan tí wọ́n ṣe? Ẹ̀sùn bíi mẹ́fà ni wọ́n kà lé wọn lọ́wọ́ o.
Eléyìí tún máa jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn tẹ́ wà Nàìjíríà náà, tẹ́ máa ra coins nínú TikTok. Àwọn kan ń ta coin lórí ẹ ẹ orí TikTok, wọ́n ń ta fún wa lówó pọ́nbélé, wọ́n dín owó ẹ̀kú. Ǹjẹ́ yìí mọ̀ pé ike oníke, credit card ló ń pè ní ike, ike oníke lọ́nà ń wọ́ nílùú òyìnbó lọ́ ṣe ń ta lówó pọ̀ ń tọ́ fẹ́yìn nílé lẹ́ẹ̀ra ní 1,500, ẹ̀ẹ́ra 1,700, 2,000, tínú yín dùn tẹ̀rù bẹ́ẹ̀ ra àkọ́kọ́. Owó olówó lẹ̀ ó lé olólè lọ́jà fún yín. Owó olówó lọ́lọ́ jí lọ́ fi ra gbogbo dọ́là tó ń tà fún wọn lọ́pọ̀ lọ́pọ̀ yẹn. Iyekíye tó bá wù kán tà á, èrè ní gbogbo ẹ̀ jẹ́ fún wọn. Ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ àkọ́kọ́ ń bẹ̀, á mi mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá ẹ̀ tí a ní gbọ́, mọ̀má tètè sọ pápápá: mail fraud. Ẹ̀kejì ń bẹ̀, wire fraud. Ẹ̀kẹta, identity theft. Ẹ̀kẹrin, eléyìí ló tún kọ̀ wọ́, credit card fraud. Ẹ wọ́n tún ṣe débi pé ẹ̀ka àrùn, wọ́n tún ṣe débi pé theft of government property, wọ́n tún ja ìjọba ní olè. Ẹ ṣe pé àyà kó àwọn ọmọdé yìí, àyà kó wọn o, láwọn ọmọ kéékèèké, ọmọ 31 years, 30 years, èyí tó dàgbà jù ní wọn ní 45 years. Adàgbàjẹ́ra òfù ẹ, adàgbàjẹ́ra òfù. Ẹ wá wo ohun tó wọ́n ṣe, àyà kó wọ́n. Ká máa wọ́ owó olówó, ká máa jalè, wọ́n fẹ́ là lóòjọ́. Ẹni tí ò mọ bí tẹ́gbẹ́ ẹ ti là ní o, àṣà eré kú, a ṣe kí ni, àṣà eré àṣàpàjúdé, á dẹ̀ sá eré kú. Ẹ̀kọ́ lélẹ́yìí o. Ẹ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ń lọ sí ẹ̀wọ̀n báyìí. Ìgbà tó máa fi dàgbà, ìmí ìgan á kú sínú ẹ̀wọ̀n. Èyí tó bá lóun máa jáde nínú wọn gan á ti darúgbó. Ṣé ìtọ́ fún lọ́dún èyí tó tiẹ̀ fún ní 95 years lábẹ́ sọ ni, tó ti wà ní 30 years nísìn? Nígbà tó bá máa jáde, ẹ add 95 pẹ̀lú 30, ó ti kọjá 100 years o. Kí láṣọ́ránsì pé ó fẹ́ lọ 100 years láyé? Ó ti ń lọ bí 125 years. Torí Ọlọ́run, ṣé ó lè lò tán báyìí kó tó jáde? Ẹ̀kejì ń bẹ̀, ìyẹn tiẹ̀ lágbára jù, tó fún ní 115 years, kàwá àròpọ̀ mọ́jú orí ẹ̀, 31 years, tẹ bá ṣì pọ̀ mọ́, òun náà máa lọ bí 140 something. Ṣé ó fẹ́ lo owó ọdún bẹ́ẹ̀ láyé ni? Ẹ́ ṣé ó fẹ́ lo bí almost 150 years? Ṣé ó fẹ́ lò tó bẹ́ẹ̀ láyé? Ṣé Ọlọ́run bá dá májẹ̀mú ẹ̀? Ẹ wá wo adàgbàjẹ́rà fún un wọn tó tiẹ̀ tún dàgbà jù, tó ń tó pé ẹ̀ ń fẹ́ mi, tó ń 45 years, wọ́n wá fún 25 years, 60 years. Tí ẹ bá tiẹ̀ máa fi dàgbà, ìyẹn ló sì ṣú ọ pé ó lè tètè tó bá tiẹ̀ máa jáde, á ti darúgbó. Ẹ jọ, eré tó sá nígbà tó kéré tó ò lè sá, ṣégbà tó bá wá 60 years ló ṣe fẹ́ sá? Tó bá dẹ̀ ṣe ń jáde bó ṣe wà yẹn, wọ́n ń dá wọn padà sílé ni o. Kí ló ṣe sílẹ̀ sílé? Kí là ṣe pamọ́ tí wọ́n ṣe ń lẹ̀ sílé? Kí là ṣe ń lẹ̀? Kí là bọ̀ wá bá tí wọ́n ṣe ń lẹ̀ sílé? Irú àwọn ọmọ báyìí dẹ̀ ní wọn kì í ná ní family lójú o. Irú àwọn ọmọ báyìí, wọn kì í tọ́jú òbí. Àwọn òrànyàn tí wọ́n torówó fà, obìnrin náà máa kówó fún wọn, ra mọ́tò fóbìnrin, girlfriend, àwọn olóṣó, àwọn aṣẹ́wó ni wọ́n máa ń gbé. Irú wọn ń fowó mẹbí, irú wọn ò ń fowó mara, irú wọn ń fowó mọ àwọn tó máa tọ́jú wọn. Now ó ti ṣẹlẹ̀ báyìí, ọwọ́ pálábá wọn ségi o. Ẹ̀kọ́ lélẹ́yìí o. Ìwọ tó bá wà nílùú òyìnbó, má jọ tí ẹ gbọ̀ngbọ̀n, má jọ tí ẹ gbọ̀ngbọ̀n o. A drop of water makes an ocean. Ṣó ti yẹn sì? Má jọ tí ẹ gbọ̀ngbọ̀n o. Díẹ̀díẹ̀ ni, ìwọ̀nba díẹ̀díẹ̀ tó bá ń ṣe, máa bẹ Ọlọ́run kọ́ lọ́n fi àlùbáríkà sí fún ẹni. Bó ṣe ń lọ nílùú òyìnbó nìyẹn, kò ń ṣe ọ̀là òjọ́. Má bá ẹ má bá wọn wá ọ̀là òjọ́. Tọ́ba ní wàrà lé ń Banana Island, wàrà lé ń Lẹ́kí, jẹ́ ó yé wọn pé tásìkò ẹ bá tó wàhálà. Ẹ bọ̀dá alágbèjà ti wà ń bẹ̀ náà, èbí ẹ̀yin náà ṣe wà l'Amẹ́ríkà náà, wà l'Amẹ́ríkà, àwọn tí ra lé kinní kan, ilé wọn ti di mẹ́jọ, ilé wọn ti di 10. Jo bẹ́ẹ̀ ni àsìkò tiẹ̀ ló dé. Tí àsìkò tiẹ̀ náà bá tó, wàhálà yìí tó ju bẹ́ẹ̀ lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má jà bá wọn káṣá aláṣà o, ẹ má jà fà àṣà. Ẹni tá a bá dẹ̀ ń bá rìn, ẹ̀jẹ̀ á máa wash, torí àkóbàdà bá máa ń wà nígbà míì. Àwọn tó ń bá rìn tí wọn ò ní mọ̀, ó ṣeé ṣe tó bá dẹ̀ máa kó wọn pọ̀, wọ́n á kó wọn náà pọ̀ o. Ọjọ́ tiẹ̀ lè máa pọ̀ tó tiwọn, ṣùgbọ́n àkóbá ló máa dá, ló máa jẹ́ fún ìrìn àjò ẹ. Ẹ jẹ́ aṣọ́ra ṣe o. Eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn tá a wà nílùú òyìnbó àtàwọn tó wà Nàìjíríà. Ìwọ tó wà nílùú òyìnbó ni pé kí ni ká wà cautious. Ẹ jẹ́ ká ṣọ́ step wa, ká dẹ̀ ṣọ́ ìwà tá a bá máa wù. Tí ẹ̀kọ́ bá pì ẹ́ pé ẹ kìnnìkan kìnnìkan jẹ́ bá gbowó kan sínú àkáǹtì, má dá wọn lóhùn o. Wọ́n fẹ́ tiẹ̀ lọ sínú ẹ̀wọ̀n ni o. Ẹ̀yin tẹ̀lé wà ńlé náà, ní tí a bá gbára wọn ò bá ká, ẹ má béèrè lọ́wọ́ wọn, ẹ má tì wọ́n gbọ̀ngbọ̀n. Eléyìí mo ní kí n mú wá fún ìdánilẹ́kọ̀ọ́ fún wa o. Àwọn ọmọ náà, èyí tó tiẹ̀ wá bà mí ní jẹ́ jù pé Yorùbá ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà.
Ẹ́ eléyìí ò dẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti ń ṣẹlẹ̀ báyìí nìyẹn o. Ó ti ń ṣẹlẹ̀ báyìí nìyẹn. Ìwọ tó kù náà, ṣọ́ra ṣe, màkànmákàn ní ṣọ́ra ṣe o. Gbogbo eléyìí tí wọn náà ń ṣe, ọwọ́ ò tí ì bá ẹni o. Ò ń ṣe, ò ń ṣe, ò ń mú jẹ. Àwọn tá à ń wí yìí, wọn ọ̀ṣẹ̀ máa ṣe. Ó ṣeé ṣe kó jẹ́ pé àkọ́kọ́ wọn kọ́ leléyìí, wọ́n á ti máa ṣe, wọ́n á máa mú jẹ gẹ́gẹ́ bí wọn náà ṣe ń ṣe tó mú jẹ. Ẹ ò ń ṣe lágbájá, owó díẹ̀ díẹ̀ ni wọn náà ń gbà, ò ń mú jẹ àbí máa mú jẹ níṣó. Nígbà tọwọ́ pálábá ẹ̀ bá máa ségi, ọjọ́ kan ń bọ̀ lọ́lọ́run wí, ọjọ́ títí ẹ náà ó dín kan lẹ́nu. Gbogbo ìwà burúkú tí wọn náà ń wù, àwọn dirty way, dirty way, dirty ways tó ń rìn, tó yẹ pé àṣírí ẹ ò tí ì tú, ó jẹ́ jáwọ́ sí. The time is now láti já wọ́n sí, or else ọjọ́ tiẹ̀ náà ń bọ̀. Good day.
Ẹ̀yin náà ti gbọ́. Ṣé ẹ rí, èmi á sọ wípé ṣé orí ìwọ tó bá wà ní abroad, anywhere tó bá wà, tó wà ń diaspora, anywhere tó bá wùn ẹ́ kó wà ẹ́, tí family ẹ bá ń tì ẹ́ gbọ̀ngbọ̀n pépé yá, àbúrò mi, mo ní ìdíyẹ báyìí, ẹ̀gbọ́n mi, mo ní ìdíyẹ báyìí, ó dẹ̀ má ti rẹ̀ ẹ́. Tó o bá sí láyé, wọn á live life wọn. Even though Nàìjíríà gan, kó jẹ́ pé Nàìjíríà gan ni wọ́n gan wà, tó ní kó o ti ń make owó, máa kó gbogbo bùkátà wá bá ẹni. Kó jẹ́ pé Nàìjíríà gan ló wà, kó máa make owó, wọ́n máa kó bùkátà wá bẹ́ lọ́rùn ni. Ká tó wá sọ pé lóyìnbó ló wà, ọmọ àwọn máa sọ pé àwọn mi ò tí lọ school, àwọn ò tí ì jẹun látàárọ̀, kó jọ iye tó bá ní, àwọn náà wá máa ṣe iṣẹ́ kọjá nǹkan tó yẹ kó ṣe. Ṣèbẹ́yìn náà ti gbọ́ báyìí. Ọmọ 31 years wà nù wọn, ọmọ 40 something years wà nù wọn, ọmọ how many years ní kẹta? Wọ́n dá ẹnìkan ní ẹ̀wọ̀n 100 and something years, wọ́n fún ẹnìkan ní ẹ̀wọ̀n 20 something years, wọ́n fún ẹnìkan ní ẹ̀wọ̀n in fact, ṣé ká sọ yìí pé ẹ̀yin náà fẹ́ gbọ́wọ́ ni? Ẹ̀yin náà fẹ́ ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe. Díẹ̀díẹ̀ lèèyàn máa ń gòkè. O ò lè dá abroad láàrin ọdún kan kó o ti sọ pé yes, o ti fẹ́ máa kọ́, o ti fẹ́ máa kọ́ mansion sílé, o fẹ́ máa rán àbúrò ẹ̀ lọ sí school, o fẹ́ máa ṣe gbá, o fẹ́ máa ṣàgbọ́. No, you have to wait for your own time to come. Ẹ wo ibi tí ó bá àwọn arákùnrin dé báyìí. Wọ́n ti ń ṣe é tipẹ́. Ẹ wá máa rí wọn, wọ́n máa tí wọ́n máa ṣe yàfùnyàfùn, wọ́n máa lo aago ńlá. Mi sọ pé aago ńlá tó o bá ń ṣe iṣẹ́ tó wà jẹ́, tó jẹ́ lit tàbí tó jẹ́ dídì, tó jẹ́ lit ẹ, tó ṣe iṣẹ́ tó wà legit, wọ́n lè lo aago ńlá, wọn ní mú ẹ sí, because wọ́n mọ̀ pé yes, ibi tó ti mówó ẹ lélẹ̀. Kì í ṣe pé kó wá máa ṣe àwọn iṣẹ́ tí ò tọ́, tí ò gbọ́mọlúàbí mu. Nǹkan tó ń dùn mí bẹ̀ ni pé, nǹkan tó ń dojú tì mí bẹ̀ ni pé ọmọ Yorùbá wà ní wọn ẹ̀ tí ẹ̀ tí wá ronú ẹ̀ tó tún wá jàgbàlagbà láàrin wọn, bàbá 40 something years. Ó jẹ́ káwọn ọmọ kéékèèké àbúrò ẹ̀, ó jẹ́ kó wọn gba, kó gbogbo rí ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀tẹ̀ kóra yín sí gbàgà ẹ́. Most wọn bá ṣe wà yẹn, ta ló mọ iye years tí máa lò láyé? Mo sure èyí tó fún ní 100 and something tó ti wà ní 30 something years, ó lè má lo 130 years láyé. Ó yẹ sọ fún mi nísìn, àwọn family tó ń pè é, tó ń ṣe gbogbo ẹ̀, tóun náà fẹ́ gbọ́wọ́, ó fẹ́ bẹ́gbẹ́ pé ó fẹ́ ṣe gbọ́, ó fẹ́ ṣàwo pẹ̀lú àwọn ọ̀rẹ́, ó fẹ́ mingle. Ó yẹ sọ fún mi, kí náà máa ṣe sí nísìn? Ṣé wọn ò ní padà lẹ́yìn ẹ̀? Ó yẹ àwọn family tó ń pè pé kó mú owó wá, ṣé wọn ò ní stop? Gbogbo wọn á padà lẹ́yìn ẹ̀, wọn ní kò sí kan táwọn fẹ́ ṣe sí, àbúrò mi ò ní bínú ni. Kí ló dé táwa ń para wa? Kí ló dé táwa ń dara wa láàmú torí pé a fẹ́ tọ́jú ẹbí, a fẹ́ tọ́jú ara, a fẹ́ tọ́jú ọ̀rẹ́ ládùúgbò? Kí ló dé tá ń dara wa láàmú nítorí pé a fẹ́ please ẹnìkan? Kí ló dé tá ń dara wa láàmú nítorí pé a fẹ́ ṣe gàgà gàrúgàrú sẹ́lòmíì? Ẹ ìtorí ẹ ní ìsinyìí, ẹ lọ tójú bọ ohun tí ò yẹ kẹ́ ẹ tójú bọ̀. Ẹ tójú bọ̀ tọ́ báyìí ní ìṣòwò wá jájọ yín lójú. Nítorí àwọn ọmọ máa ń sọ wípé àṣegbé òsì láyé, àṣepamọ́ ló wà. Ẹwà àtijọ́ tó ti ń ṣe é, tẹ́ ẹ máa fi ìwé kíní oníkíní, tẹ́ ẹ máa fi wọ́ke, tẹ́ ẹ máa fi kí oníke wọ́wọ́ káàkiri. Àṣegbé òsì, àṣepamọ́ ló wà. O tẹ̀ tún wá ṣe kó wá ṣe nílùú tó ti tán ti bí ẹ tán mọ̀ ẹ́, tó jẹ́ pé tó o bá tiẹ̀ máa ṣe wá ṣe kínní, ó ti yé yẹyẹ mọ́. Nǹkan tí mo sọ bẹ̀yẹn ti yé yín bẹ̀yẹn. Ó wá gbéra gbìm, ó wá gbé wá s'abroad, ó wá ń ṣe ń bẹ̀. You think say you dey smart? Ọ̀rọ̀ bóyá o smart lójú ara ẹ nìyẹn. Ẹ látijọ́ tó ti ń ṣe o tiẹ̀ wá ṣe kó mọ́wọ́ kúrò, wá ṣe débi pé o ṣe tẹ́pọ̀ o, 100 and something years.
Ha, ó ga o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà l'abroad àti tẹ́ wà ńlé, tó mọ̀ pé oní change díẹ̀ lọ́wọ́, má jẹ́ kẹ́bí tí ẹ gbọ̀ngbọ̀n, má jẹ́ kẹ́bí tí ẹ ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ifá, má jẹ́ kíyàwó gan tí ẹ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, because tó o bá kú tán, wọ́n máa ṣe kí wọ́n máa live life wọn. I always say it, wọ́n máa live life wọn. Ṣèbí lady kan nígbà tí lady yẹn wà ní Canada ńgbà yẹn, ní yẹn go viral gọ́ngbà náà. Lady yẹn, ìgbà yẹn snow disturb wọn débi wípé ó ń pa wọ́n gan ni, tó yẹ kó ti pọ̀ jù. Ìyẹn wa, ẹ̀gbọ́n ẹ̀ wa, àbúrò wa pé wọ́n sọ pé à kó fóun lówó. Ẹ̀gbọ́n wọn sọ pé òun tẹ̀ máa bá wọn gbàdúrà pé kí snow yìí má pa wọn. Next thing tábúrò máa sọ, kò mọ̀ gbàgbọ́ tí cut phone, ló bá ń sọ fún pé à tí abroad ò bá gbé yín, tí Canada ò bá gbé yín, ẹ jẹ́ ya máa bọ̀ ń lé. Kò mọ̀ pé yẹn gbọ́. Ìyẹn wá sọ síta pé ẹ wo àbúrò tóun kú torí ẹ̀. They will live their life. That is what we are saying. Wọ́n máa live life wọn bó ṣe wù wọ́n, wọn ránṣẹ́. In fact, àwọn míì gan tó wà lé gan better yín tẹ̀ wà l'abroad. Kí lẹ̀ sọ? By the time you pay NEPA bill, house bill, kìíní kan bill, owó mọ́tò, owó epo, owó tax, owó náà, owó ojú, owó ojú títì. Normally you still get small, but that small that you still get, it's not that you give everything to them. Let them hustle by themselves, because if you are no more, they will leave. Now ẹ wo bí tó sún àwọn ẹni ẹlẹ́ni dé báyìí. Ṣé ká sọ pé ẹbí ló sún wọn débẹ̀ ni? Ṣé ká sọ pé ìyàwó ló sún wọn débẹ̀ ni? Àbí ká sọ pé ojú kòkòrò ara wọn ló sún wọn gan débẹ̀? Ẹ lágbájá kan fẹ́ wá kọrin ní kinní kan, ó fẹ́ wá kọrin ní antenatal, so mo gbọ́dọ̀ bùsàbìsà, mo gbọ́dọ̀ ṣe kán mọ̀ mí pé mo wà ń bẹ̀. Kí ló dé tẹ̀ ò forí ara ẹ̀ pamọ́? Tó bá tiẹ̀ máa bìsàbìsà bìsàbìsà nínú owó tó jẹ́ pé ó jẹ́ lit ẹ́, kó o bìsàbìsà nínú owó tó jẹ́ pé yes, ó tó bá ní kó mú proof of income ẹ̀ wá, wàá mú wá. Kì í ṣe pé wàá máa ṣiṣẹ́ tó jẹ́ iṣẹ́ tó ń ṣe tó jẹ́ pé kò ṣeé fi yangàn láwùjọ. At the end of the day, wọ ẹ̀wọ̀n 100 and something years yẹn ló kábí lára jù. Ẹ́ ọmọ Yorùbá, ṣé bá ṣe máa bá lọ rèé? Ẹ̀ dẹ̀ jẹ́ kí nǹkan tá a ní ó tẹ́ wa lọ́rùn. Ẹ́ káyẹ̀ ṣojú kòkòrò kiri. Níbo ni position wo ni àwọn tó ti níyàwó má tó ti pé 40 something yẹn nìsín? Position wo lẹ rò bóyá ìyàwó ẹ̀ máa wà? Position wo lẹ rò bóyá àwọn ọmọ ẹ̀ máa wà? Ó yá, àwọn mọ̀lẹ́bí, ṣé wọ́n gbé ṣẹ́ràn wọn ni? Because àwọn náà ti mọ̀ pé mọ́ ṣe wà yẹn, ìdákẹ́ lómi kọ́ tẹ lómi kú sẹ́wọ̀n nù ẹ̀, àfi tó bá rí justice ló kù. Ẹ ṣé nǹkan tá a fẹ́ máa lọ máa ṣe rèé? Ó jẹ́ nǹkan tó ń bani lọ́kàn jẹ́, ó jẹ́ nǹkan tó ń dùnyàn ní ọkàn yín pé ọmọ Yorùbá wa, you can make your money in other ways, not like this. Kẹ́ máa fi kó ní kẹ́ máa fi máa wọ́wọ́, kò dáa. Ìdánwò fi máa sọ pé àṣegbé òsì láyé, àṣepamọ́ ló wà o. Wọ́n ní ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí, ikú ò mọ̀ yìí pé ohun tó dùn máa ń pa ni. Àtijọ́ tó ti ń jẹ́ kò sọ lólókò sọ̀rọ̀. Ìgbà tó ti ń ṣe, gbogbo ayé ò gbọ́ o. Ó wá di pé máa mú tán nìsan sọ pé ah, ọmọ Yorùbá la bá ń dín irú nǹkan báyìí. Nǹkan tó ń dùn mí ò jù yẹn lọ. Ẹ má jẹ́ ká máa sáré mọ́tò ká kọlu kẹ̀kẹ́ o. Ẹ́ ó mà ṣe o. Àwọn Yorùbá máa sọ pé àbọ̀rọ̀ tó fọmọlúàbí.